Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Òwe kan ni mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn Yorùbá máa ń sọ pé gbòǹgbò kan kò ń gbéyàn ṣubú lẹ́ẹ̀mejì. Tòótọ́ ni nígbà míì, kò yẹ kí gbòǹgbò kan kó gbéyàn ṣubú lẹ́ẹ̀mejì lọ. Sometimes we have to learn from our mistakes, but if you don't learn, tó bá kọ́gbọ́n, gbòǹgbò yẹn ó lè gbéyàn ṣubú more than 10 times. You came out of a bad relationship and you went quickly to another relationship. Tí o bá farabalẹ̀, tó bá, because sometimes a máa ń fẹ́ retaliate pé ẹ mo ti tún rẹ́ lòmíì. Tó bá tún go to another relationship quickly, tó o farabalẹ̀ láti wo onítọ̀hún yẹn, gbòǹgbò yẹn á tún gbéyàn ṣubú, á tún gbéyàn ṣubú, á tún gbéyàn ṣubú if care is not taken. So òwe yẹn dáa fúngbà míì, but gbòǹgbò kan gbé ẹ ṣubú ńsìn, o pay attention, o wo ibi tó ń lọ, gbòǹgbò yẹn tún lè gbé ẹ ṣubú lẹ́ẹ̀kan sí i. And same gbòǹgbò ni o, or another gbòǹgbò, ó tún lè gbéyàn ṣubú. Ọlọ́run má mú gbogbo wa. A máa ń fi nǹkan kọ́gbọ́n ni. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa, we have to learn and think pé why tí kìíní fi ṣẹlẹ̀ and guide against it, pé mi fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Ah, bí ẹni pé kò kúrò ní abusive marriage nsìn and you went back to school. Bóyá financial abuse ló ti kúrò, you went back to school, ó lọ kàwé, you improve yourself. Gbogbo yẹn ó lè má gbé ẹ ṣubú tó bá go into another marriage. But if care is not taken, èèyàn kan kàn fẹ́ owó kékeré entice ẹ̀ ńsìn, ó wá tún lọ kó sí another marriage, gbogbo yẹn á tún gbèyàn ṣubú lẹ́ẹ̀kan sí ni. Ọlọ́run má mú gbogbo wa. So gbogbo àwọn òwe yẹn, sometimes I will talk about it. It's good because we supposed to learn from our mistake, but if you don't learn and take precaution from nǹkan tó ṣẹlẹ̀ sí wa lákọ̀ọ́kọ́, ó lè ṣẹlẹ̀ sí wa lẹ́ẹ̀kejì o, ó lè ṣẹlẹ̀ sí wa lẹ́ẹ̀kẹta, ó lè ṣẹlẹ̀ sí wa lẹ́ẹ̀kẹrin. Kọ́lọ́run má mú gbogbo wa. Ó ní mo ní kí n fi sọ̀rọ̀. But once you get out of a difficult relationship, you need to open your eyes, use your senses tọ́lọ́run fún yàn. So orúkọ bẹ́ẹ̀ yẹn, you guide against it pé kò ní ṣẹlẹ̀ sí ẹ mọ́. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Period.